Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Public ẹ ti get irú èèyàn ó ti yé onílé, irú èèyàn tó ní akíkanjú bẹ́ẹ̀, tó dẹ̀ ní akitiyan bẹ́ẹ̀ yẹn, òun ló lè ṣe. Ah, kí ló ṣe tí mi rí Yomi Fabiyi?
Silence Foundation ni.
Okay, break.
Ló máa fi ń stream. Break the silence.
Coming for you. Ohun tó máa jẹ́ òtí ó ń ṣì busy, ó ń jẹ́ nǹkan kan lọ́wọ́ ni ó ń bọ̀ wá jẹ yín. Unfortunately, ọ̀pọ̀ ni yóò ní kú, ṣùgbọ́n ohun tó máa ṣẹlẹ̀ sí lójú ayé àwọn ẹbí yàrá wà pé kí ló lọ tọwọ́ rẹ̀ bọ̀. Must you join evil people? Tó o bá lè dùn síbi òótọ́, can't you just stay away?
This is why I always say ó ti sú mi.
Who are you? Mo lọ ti tọ́ ẹ. Orí ilẹ̀ tí ọmọ tèmi àti yín jọ fẹ́ máa wà nìyẹn ni wọ́n fẹ́ tí òkú padà bọ̀ pẹ̀lú irọ́ ọmọlọ́mọ kékeré tẹ̀ ti wú. Ẹ lè máa run society bẹ́yẹn kó má ní consequence. And that is why I'm going to tell you, the governor of Lagos State will never support such. He is ready. The commissioner is ready and willing to deliver justice.
Àwa ni ẹ̀ mà. Kí lẹ ní fún wa o?
We just have to do right by them.
Ọ̀rọ̀ tẹ́gbẹ́ àmọ́
If you want the government and the government
Ah, no, kò sọ update ńlẹ̀ ni, kò sọ update kankan ńlẹ̀.
Should do right by the government
Ẹ ó dàbẹ́ ni pé mo wà lọ́dọ̀ ọmọ mi Jókèm lálẹ́ àná.
We must not lie to them. We must cooperate.
11 tiwa l'Amẹ́ríkà bíbá.
We must give them information where necessary.
So èrò dẹ̀ pọ̀ ńbẹ̀ náà tó ń discuss.
It's part of the Policing Act and procedure.
Mọ̀mí Síjú náà wà ńbẹ̀.
The police will rely on the public for credible information to prosecute and forestall justice.
Ọ̀rọ̀ Yomi kíní tí Hamzat ṣe yẹn, so everybody náà dá sí bẹ̀rẹ̀ àwọn èèyàn rí point mú jáde ńbẹ̀ wípé ọ̀rọ̀ tí bàbá sọ lórí ibẹ̀ yẹn wípé àwọn aṣépè fún Yomi Fabiyi tó bá jẹ́ pé ó fẹ́ drag àdúrà wọnú nǹkan tí ò yẹ kó drag ẹ̀ sí ẹ̀, something like that.
Ọlọ́pàá does not will never tell you that it's only we that can always find the truth out. They know certainly they will rely on the cooperation of the public. And that's how we should be raising our children. We must be able to live into a society where children will be trusting police.
So everybody
Ta ló sọ yẹn? Ta ló sọ yẹn?
That the children can trust
No, ọ̀rọ̀ tí ọ̀rẹ́ tí Hamzat sọ, ọ̀rọ̀ tí bàbá wa sọ lé lórí pé tó bá jẹ́ pé Yomi Fabiyi fẹ́ mú àdúrà, bóyá ó fẹ́ ṣe nǹkan kan sí tẹ́lẹ̀ ni tó jẹ́ pé kò dáa, tẹ́ bá gbọ́nu tape àná yẹn máa gbọ́.
No, bàbá ní wípé tó bá jẹ́ wípé nǹkan míì ni Yomi ń drag àdúrà fún sìn àbá sọ yẹn bẹ́ẹ̀, kò ń ṣe nǹkan míì lórí case ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ ni wípé àwọn ò rò pé nǹkan tí Yomi ṣe ó correct, nǹkan tó mì nìyẹn.
Tí ẹ mọ̀ pé bàbá sọ nǹkan kan bẹ́ẹ̀ pé àwọn ò bá gbé ṣépè, so yẹn làwọn èèyàn debate lé níbẹ̀.
Ẹ jẹ́ n tún kínní play.
Ẹ̀ẹ́dẹ̀ fi etí, ẹ fi etí tó ṣe kíní máa digest ọ̀rọ̀, ẹ fi etí tó ṣe kíní ẹ fi gbọ́ ọ̀rọ̀. Bàbá ní pé tó bá jẹ́ pé ìgbà tó sọ pé àfòṣìṣadé ipò ṣèpè fún Yomi Fábíyì pé torí pé ó sọ pé tó bá tún drag àdúrà, bàbá wa ní pé tó bá jẹ́ pé nǹkan míì ní Yomi torí pé orúkọ àdúrà ní Yomi torí drag àdúrà, ó ní bàbá fi wá sọ̀rọ̀ yẹn. Ó ní ṣùgbọ́n nígbà tó jẹ́ pé justice tó ń wá ní Yomi náà ń wá, àà ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Nǹkan tó ń try láti sọ náà nìyẹn. Ó ní ìdí kó máa farabalẹ̀ tó bá ń sọ̀rọ̀, right? Nǹkan tó ń try láti sọ náà nìyẹn. Òun làwọn èèyàn wá ń debate lé lórí níbẹ̀. Ṣó ti yé yín là ń sọ ní àná? Tẹ bá lọ gbọ́ dáadáa, tẹ bá gbé fídíò yẹn, tẹ bá gbọ́. Wọ́n tún wá sọ wípé nígbà tí máa yẹn bi bàbá wípé, bàbá, ìjà tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn host, ṣó ti yé yín, kí lẹ fẹ́ try láti ṣe sí? Kí lẹ rò pọ́n máa ṣe sí? Èsì tán ní ó yẹ kí bàbá sọ ń bẹ̀ yẹn kọ́ ni bàbá sọ. Nǹkan míì ni bàbá sọ pé Mohbad ló ń jẹ́ kí gbogbo ẹ máa rú gbùdùgbùdù, Mohbad ló ń ṣe kinní kan. So wọ́n wá ń try láti sọ wípé èsì tó yẹ kí bàbá sọ ń bẹ̀ yẹn kọ́ nìyẹn. Nǹkan tó yẹ kí bàbá sọ ni wípé, ah, ó tojú sẹ́mi náà o, èmi náà máa wá bí mo ṣe máa pe gbogbo wọn o láti lè parí ẹ̀ fún wọn kó di ẹyọ kan. That is two points tí wọ́n sọ ní ibẹ̀ yẹn.
Ẹ hold on.
Hello.
Hello ma.
Hello, sir.
Hello.
Yeah, yes, sir. Ẹ jọ̀ọ́ sir, explanation tí Debbie give nípa ọ̀rọ̀ tí máà tó wà lórí fóònù yẹn sọ, òun ni the correct explanation. Bàbá ò sọ pé òun máa ṣépè fún Yomi. Ẹ get me, sir? It's because I was on the line. Bàbá ò ever sọ láì dá. Oní tó bá jẹ́ pé ọ̀rọ̀ míì ni Yomi ń drag àdúrà sí. Jẹ́ oníbọ̀ tó ní ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́, ó ní issue tó jẹ́ pé ó kan Mohbad tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni. Ó ní àdúrà dẹ̀ wà nínú ilé. Ó ní sọ, ó ní kò drag àdúrà wrongly. Ó ní kò ṣe, ó ní Yomi ò ṣe nǹkan tó wrong.
Ẹ jẹ́ n play kan gbọ́.
The explanation tí máa yẹn give nìyẹn.
Ẹ bá ọ̀rẹ́ jẹ́ n play.
Mummy Ṣíjú ló ń sọ̀rọ̀ yẹn.
Ẹ Mummy Ṣíjú.
Wọ́n wà lórí péjì Mummy Jókèm náà lálẹ́ àná.
Àwọn náà sọ̀rọ̀. Ẹ máa gbọ́.
Jésù tó kọ́ wá pọ̀, Ọlọ́run á jẹ́ ká rí. Àmín. Wọ́n mọ̀ wípé kí gbogbo àwọn ọmọ Ísírẹ́lì tó lọ sí ilẹ̀ ìlérí kọ́ ló débẹ̀. Àwọn kan jábọ́ lọ́nà, wọn kan ti jọ́sìn, àwọn kan àgán, àgán tí ò ṣe eku tí ò ṣe yẹ, àmọ́ orí èèyàn tó jẹ́, àwọn àmì. So wọ́n ti dàpọ̀, wọ́n dàpọ̀.
Torí gbà míì wà tí mo máa ń rò pé gbàràn mi ṣe wá máa ń dẹlẹ́rù báyìí torí Ọlọ́run.
Hello.
Hello sir, ẹ sá, ẹ káàárọ̀ sir o.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò. Ẹ jọ̀ọ́ sir, ẹ má join wọn láti máa tún ìsọ̀rọ̀ bàbá wọn. Ẹ jọ̀ọ́ sir, mo fọ Ọlọ́run bẹ̀rù.
Mi ò twist
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹ face show tí yín, ẹ face show tí yín, ẹ face show tí yín, ẹ jọ̀ọ́, ẹ face show tí yín. Ẹ má join wọn láti twist ọ̀rọ̀ bàbá. Àwọn kan wà, ọ̀rọ̀ bàbá nọ́mbà láti máa twist, translate, wọ̀nyẹn face show tí yín squarely. Ẹ ṣé sir.
Sọ̀rọ̀ wọn. Mo wà ń bẹ̀ lórí platform yẹn lánàá, bọ́yìn ń drag bàbá yẹn.
Níbo náà Níbo náà ti ń drag bàbá?
Ó dùn mí gan.
Lórí platform Mummy Jókèm, gbogbo àwọn ẹni ló wà ń bẹ̀ lánàá. Ọ̀rọ̀ tí bàbá ò sọ, ìtò ń sọ, wọ́n twist gbogbo ẹ̀, wọ́n drag máa yẹn. Wọ́n ní family
Drag, wọ́n drag, wọ́n yọ point jáde.
Wọ́n drag wọn. Point nìyẹn, that is not point, ma.
No, that one is not No. Point one.
Ẹjọ́, ẹ má jẹ́ ìṣẹ̀lẹ̀ lórí platform bọ́lá láti láàárọ̀ yẹn jọ. Ẹjọ́
Lady kan máa wá síbí báyìí.
Ẹjọ́, ẹ má jẹ́ ká ṣe lè lórí
Lady kan máa wá síbí báyìí, ó máa ń sòyìnbó dáadáa báyìí. Òun náà wà bẹ̀ bóyá tó bá padà wọ bí.
Ọ̀dọ́ láti.
Ẹ hold on. Ẹ hold on.
Jáde ń bẹ̀ ni.
Hello.
Hello láti.
Yeah.
Ọlẹ́ máa máa pè ní dragging.
Sísá Debbie wá bá mi dá fún wọn. Ṣé àwọn èèyàn òyìnbó àgbọ̀ Yorùbá ó tún le fún wa, Yorùbá tá à ń sọ lẹ́nu. Yorùbá ni bàbá yẹn sọ láàrin yẹn pé Mohbad ló ń kó sí wọn láàrin tó fi ń jà. Ìtumọ̀ ẹ̀ ní wípé ọ̀rọ̀ Mohbad náà ló kún dájà sílẹ̀, kò kí ń ṣe pé ìjà kan ó wà níta. Ọ̀rọ̀ Mohbad ló ń dá ìjà sílẹ̀.
Tí wọ́n tún twist yẹn náà ni.
Òun bàbá yẹn ní. Ah ah, kí ló máa ń sọ àwọn èèyàn náà?
Yẹn náà mo fẹ́ play fún ọkàn gbọ́.
Ṣé kò ṣe Mohbad ló ń kó sí wọn láàrin ni táwọn tó ń ṣiṣẹ́ ṣiṣẹ́?
Wọ́n sọ pé
Kò ṣe Mohbad ló ń kó sí wọn láyé tó ń tọ̀ lé ni.
Point. Ṣé wọ́n yẹn bring out point nìyẹn? Tó ń gbé bàbá yẹn sí mídùú ọ̀rọ̀ bàbá yẹn, ṣé wọ́n yẹn bring point èèyàn nìyẹn? Ṣó yẹ kó máa lọ sọ yẹ kó máa lẹ́yìn ọ̀rọ̀ lé wọn lórí?
Mi ti rí nǹkan tí bàbá yẹn sọ lánàá tó.
Ó sọ tó bad. Ẹ kàn láìkẹ́ máa lẹ́yìn bàbá yẹn kẹ́ máa wá
Hello.
Ẹ gbé mi kúrò ní speaker, ẹ jọ̀ọ́.
Hello.
Ẹ jọ̀ọ́, tó bá tó time tó bá fẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mọ̀.
Yeah.
Ẹ ṣé.
Ẹ tètè ṣe.
Where I will go, I must not speak it out. Who I will write to, if I see it out or show it, they will corner it and we will still go back to zero.
Hello, sir. Mr. Yomi. I'm sorry, sir. Wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ máa ṣílẹ̀
I'm sorry, sir. Bẹ́ẹ̀ni, ó yá.
Yeah. Hello, Mr. Yomi, ṣé gbọ́ mi, sir?
Tani ẹ?
The music ni, sir.
Yeah.
Báwo?
The music ló ń sọ̀rọ̀.
Mo ń gbọ́ ẹ.
Hello.
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, báwo?
Ẹ jọ, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ ẹ̀ṣẹ̀ mi nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tẹ́ fi ń kó mi pọ̀ mọ́ Kàrímọ́.
You have always been my brother, and I have always respect you personally.
What?
Tó ń gbọ́ mi?
Okay.
Are you listening?
Now, or you are listening to what Mr. Yomi is saying?
Yes.
You have always been my brother. You've always shown me respect. I've always shown you respect. You've been supporting what I'm doing. But the only problem tí mo ní pẹ̀lú ẹ, mo ṣàlàyé fún ẹ, mo ní ohun tí wọ́n ní kó gbé sí orí page ẹ, which is the account, the receipt owó yẹn. Mo ní wọn ò send ẹ̀ sí mi first. Mo ní èmi ló yẹ kó kọ́kọ́ send ẹ̀ sí. Tí mi bá tiẹ̀ rí alert, tí n bá rí evidence owó tó bá san fún mi, I will be able to say, "Okay, I've seen the receipt, I will be waiting for the alert." Mo ní but orí page ẹ̀ ni wọ́n ti béèrè lọ́wọ́ mi direct pé ṣé mi fẹ́ sọ pé mi ò rí owó, knowing fully well that they've always been doing that. Mo lè ṣàlàyé fún ẹ privately. Ó ní ah, pé báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀? Mo ní I'm just telling you. So.
Hello. Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ bẹ̀ yín ni pé ẹ jọ̀ọ́, anybody tó bá fẹ́ bring point àbí tó bá fẹ́ máa analyse nǹkan tí bàbá sọ lórí kinní yẹn, kọ́ lọ sọ lórí other platform tó ti ń sọ. Ṣe ti understand? Platform is one of the strongest platform and wọ́n wá tó ṣe máa bì wọ́n ṣe pé tó bá da lẹ́sìn ṣe náà máa sọ kiri pé even lórí platform bọ̀dà láti gan wọ́n sọ pé wọ́n ní pé ẹ ti mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ má fún wọn chance, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọlọ́run ò ní bà platform yìí jẹ́. Ẹ jọ̀ọ́, yẹ kọ́ ló máa analyse ẹ̀ ń bò mí.
Now, fún ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ jẹ́ n play kìíní yẹn. Ẹ gbọ́ clearly nǹkan tí bàbá sọ o, bàbá ò sọ nǹkan tó bá di jù.
Jọ́sìn tó kọ́ wá pọ̀, Ọlọ́run á jẹ́ ká rí.
Àmín.
Wọ́n mọ̀ wípé kí gbogbo àwọn ọmọ iṣẹ́ tó lọ sí ilẹ̀
Ẹ ní já play kìíní yìí. Hello.
Hello, Bọ́dá Láti, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Iṣẹ́, yes sà. Ṣe rí, mo fẹ́ sọ̀rọ̀ sí nǹkan tí mọ́mí ṣé bèbí Yínká ni wọ́n tán sọ. Wọ́n ní wọ́n béèrè lọ́wọ́ bàbá pé bí àwọn ó ṣe ń jà. Bí ọ̀rọ̀ yẹn, nǹkan tí bàbá sọ, QH Radio, Quadri Hamzat, ó béèrè lọ́wọ́ bàbá wípé, "Bàbá, kí lẹ rí sí ọ̀rọ̀ Kàrímọ́ tó ń ṣépè fún gbogbo èèyàn?" Nǹkan tí wọ́n sọ nìyẹn o. Ah, bàbá dẹ̀ sọ mọ́ ọ̀rọ̀ Jésù, wọ́n ṣàpòwe yẹn, wọ́n pòwe yẹn mọ́ Jésù. Bàbá wa ní à, ó ní kó fílẹ̀, ó ní Mohbad ló ń kó sí nínú. Ṣé nǹkan tí bàbá yẹn tún sọ ṣó jẹ́ṣẹ̀?
Kò ṣẹ̀ṣẹ̀ àtọ̀.
Nǹkan tí ẹni yẹn, nǹkan Audrey ló béèrè. Torí bí mọ́mí bẹbí Yínká ṣe sọ́ọ̀sì pọ́ sọ pé ìjà tó ń ṣẹlẹ̀ láàárín àwọn host.
Ẹ jẹ́ kí n play kìíní ẹ. Ẹ jẹ́ n play.
Ẹ bá mi play ẹ̀ fún wọn bóyá kàn gbọ́ tútù gbọ́.
Ẹ jẹ́ n gbọ́, ẹ jẹ́ n play.
Wáyé táwọn èèyàn fi ṣe báyìí?
Ẹ jẹ́ n play. Ẹ jẹ́ àgbọ̀.
Ọjọ́ wo la fẹ́ tún fẹ́ tán nínú eléyìí?
Ìlérí kọ́ ló dé.
Ó yẹ. Ẹ jẹ́ àgbọ̀ kìíní yìí, màmá tí jẹ́ àgbọ̀ lẹ́ẹ̀kan.
Jọ́sìn tó kọ́ wá pọ̀, Ọlọ́run á jẹ́ ká rí.
Àmín.
Wọ́n mọ̀ wípé kí gbogbo àwọn ọmọ iṣẹ́ tó lọ sí ilẹ̀ ìlérí kọ́ ló débẹ̀. Àwọn kan jábọ́ lọ́nà, wọn kan ti jọ́sìn, àwọn kan àgán, àgán tí ò ṣe tí ò ṣe yẹ, àmọ́ orí èèyàn tó jẹ́, àwọn àmì. So wọ́n ti dàpọ̀, wọ́n dàpọ̀.
Torí gbà míì wà tí mo máa ń rò pé gbàràn mi ṣe wá máa ń dẹlẹ́rù báyìí torí Ọlọ́run.
Ó dùn mí gan pé àwọn tí mi ò gbẹ́kẹ̀lé, àwọn náà ló tún padà yẹ̀ mí tilẹ̀. Ẹ gbọ́n tí bàbá àrà kọ ni.
Ó máa ń rí bẹ́ẹ̀, ó máa ń rí bẹ́ẹ̀.
Alára ló kọrin yẹn, orin yẹn wá ń wá sí mi lọ́kàn. Ó
Ẹ kọ́ fún wa, ẹ kọ́ fún wa, ẹ já gbọ́.
Ta ni máa pè náà, ta ni máa pè? Yẹtí ń bá fọ̀rọ̀ yìí lọ, ta ni máa pè? Ah, wípé kò sálábàárò mọ́, wípé kò sálà fẹ̀yìntì.
Ṣé ń gbọ́ clearly? Ṣé ń gbọ́ clearly?
Ayé wa ti di rúdurùdu, ta ni o? Mo ronú ò ayé o, ọ̀rọ̀ ayé yìí ó sún mi o. Èmi ronú mo gbé yẹ̀wò, òtítọ́ ó sì láàyè mọ́. Mẹ́ẹ̀mà rẹ ni mo lè fọ̀rọ̀ mi lọ̀mọ́ láyé yìí o, àfiwọ́. Àjọkẹ́ ló lọ́pọ̀ òun ṣẹ̀rùn, mo fẹ́ jọ sun pàìtọ́ o. Kàkà kí pàìtọ́ yìí ó lájà, kàkà kí pàìtọ́ yìí ó tó lé. Àjọkẹ́ ṣá ní pàìtọ́ yẹn gbà o, ló bá dàyà bàbá. Ètí ìtọ̀rọ̀ yìí fún ọ, ta ni máa pè é? Wípé kò bá wa bàrù mọ́, Wípé kò sálà fẹ̀yìntì. Táyé wa ti di rúdurùdu.
Bẹ́ẹ̀ ṣe ń kọrin yìí, bẹ́ẹ̀ ṣe ń kọrin lọ́wọ́ sà. Ṣé ẹ gbọ́ mi sà?
Ń gbọ́dọ̀ yín sà.
Bẹ́ẹ̀ ṣe ń kọrin lọ́wọ́, DJ Babji, kíní kan wá sí mi lọ́kàn bí bàbá Mohbad ṣe ń kọrin. Bí bàbá Mohbad bá kọrin, wọ́n á ní bàbá yẹn ló pọ̀ ọmọ ẹ̀ o, ó tún ti kọrin o.
Ó tún ti kọrin o.
Ẹ sì yẹn lé ní.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá bá tó rò wípé àtẹ́lẹwọ́ ẹni ni kì í tan ní jẹ, iṣẹ́ ọwọ́ mi mi ní jẹ́ kó kó lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó rò pé jẹ́ kí n máa gba iṣẹ́ ọwọ́ mi, mi ìfẹ́ máa tọrọ jẹ́ social media.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó gorí ilé lọ sẹ́yìn kéèyàn tó gorí ilé yóò gun àkàsọ̀ lórí òkè yẹn.
Bẹ́ẹ̀ni.
Òun tó wọn àmọ́ kan lé kò ní fẹ́ jábọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó wà lórí ilé lókè téńté, bàbá Mohbad ti pọ̀ ọmọ ẹ̀ o, ó tún ti ń kan lé o.
Oníṣọ́ọ̀ṣì ni mo dálẹ̀, wọ́n ní mo ti kan ṣọ́ọ̀ṣì. Oníṣọ́ọ̀ṣì ni mò ń kàn lọ́wọ́.
Ẹ ṣé tẹ bá ti wá dá ṣọ́ọ̀ṣì lẹ̀, ṣé ẹ fẹ́ kàn fúnra yín ni?
Ń bọ̀ àdìgájẹ́ wọ́n wá ń kàn fúnra ra wọn. Ẹ gbọ́, ẹ jẹ́ ká ní wọ́n ń kàn fúnra ra wọn. Ṣé ẹ tó ní ká má kàn ọdún náà, kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wù, kò sọ́nà tó lè gbà
Kò sí tó lè fi táyé lọ́rùn o, bàbá.
Daddy Mohbad.
Yes, sir.
Etí ẹ gbọ́dọ̀ gbà mú dáadáa tí ò gbọ́dọ̀ jábọ́lẹ̀ ni pé ẹ má disappoint wa lórí justice. Àwa mọ̀ pé àwa tá a súnmọ́ yín mọ̀ pé ẹ lè disappoint, but àwọn èèyàn ń tì sí wa lẹ́nu pé ká máa sọ fún yín wípé kẹ́ ẹ má disappoint wa lórí justice. Torí ẹlòmíà sọ̀rọ̀ wa ní bàbá Mohbad ò fẹ́ justice, ẹ̀ẹ́dẹ́gbẹ́ tí ò bá súnmọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀, ẹ jọ àbúrò ìyá Mohbad sọ̀rọ̀ kan nípa Yomi Fabiyi.
Ó yẹ listen báyìí, ibẹ̀ láti dé yìí o, àwọn ibẹ̀ láti dé yìí o.
Mo fẹ́ bí wọn.
Ó ní tí Yomi Fabiyi ò bá dákẹ́ kúrò lórí ọ̀rọ̀ fídíò tí wọ́n fi fóònù àdúrà send, ó ní irú ikú tí Mohbad kú ni Yomi náà kú o. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ sọ̀rọ̀ yẹn sà?
Ọ̀rọ̀ yẹn, èmi ò, ó ṣe pé ojú tí oníkálukú fi ń wò ó. Ok, nígbà tí èmi gbọ́ sí, mo ní àdúrà lọ mú, àdúrà lèmi wá lọ, àti pé kárí justice ó di
Please power tap and share the live.
Kò sí àdúrà ní.
Thank you for doing that.
Ọ̀pọ̀lọpọ̀ tó wà níbẹ̀ ṣé pé òun òkèèrè, èmi ò rí ọ̀rọ̀ yẹn gbọ́. Bẹ̀tì ohun tó ní kú tí Mohbad kú ní, ẹ jẹ́ ká gbà yìí pé ẹni yẹn sọ̀rọ̀, bóyá kò mọ bí ìdí ọ̀rọ̀ ṣe rí, torí ká ní pé àyọ̀mí gbéra ń sìn.
Ìyẹn pé Fọláṣadé sọ̀rọ̀, kò mọ ìdí bí ọ̀rọ̀ yẹn ṣe rí, òun ni bàbá mí níbẹ̀ yẹn. Fọláṣadé sọ̀rọ̀, kò mọ̀dí bí ọ̀rọ̀ yẹn ṣe rí kó tó sọ wípé Fọláṣadé sọ̀rọ̀.
Òun wàdúrà kiri fún another crime, àbò ń wá fún nǹkan kan fún ibi, ó ti fẹ́ forí gbé.
Tó bá yẹ pé ó ń wá àdúrà fún nǹkan kan tí ò ń ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, tí Yomi wá lọ ń wá fún nǹkan míì, agbọ́ yẹn bẹ́ẹ̀, lórí ọ̀rọ̀ justice for Mohbad ló ń wá fún. Mi ò rò pé Yomi tí ì ṣe nǹkan tó bad jù according to ya bàbá Mohbad. Nǹkan tó mì níbẹ̀ yẹn nìyẹn.
Ènìyàn but jẹ́jẹ́ ló dúró, àwọn náà pé.
Jẹ́jẹ́ Yomi ló dúró, àwọn ni wọ́n pè é. Jẹ́jẹ́ Yomi ló dúró, àwọn ni wọ́n lọ wọnú inbox ẹ̀ wípé wá o, a ní nǹkan báyìí lẹ́ o, a ní nǹkan báyìí lẹ́ o. Àwọn ni wọ́n lọ wọnú inbox ẹ̀. Jẹ́jẹ́ Yomi ló jókòó ara ẹ̀ jẹ́.
Tó ń chat pẹ̀lú ẹ̀ tó náà fẹ́ gba ransom. Ah ah, ó yẹ kó yàyàn lẹ́nu náà, ransom lórí ikú ẹ̀gbọ́n ẹ̀.
Ransom lórí ikú ẹ̀gbọ́n ẹ̀, ìyẹn ní ti tàdúrà.
Fẹ́ gba 5 million. Ẹ wo bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, àṣírọ́ ni.
Ẹ wo bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, àṣerọ́ ni.
Àṣé kìí ṣàdúrà. So gẹ́gẹ́ bí abiyamọ, ó lè gbọ́ kó fi ìtara sọ̀rọ̀.
Ìyẹn Ṣadé, wọ́n padà sórí ọ̀rọ̀ Ṣadé ìyẹn, bí abiamọ ó lè fi tara gbọ́ ọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ ká wá ìdí òdodo dájú dájú. Ọmọ mi nínú àwọn kò dẹ̀ sẹ́ni tó lè fọmọ ẹ̀ sí free torí kí kọ́mọláńkè máa bá mi lè àbí tépà kó tẹ̀lé lẹ́yìn.
Ìyẹn ni pé bá a nà mọ́ mi ò dénú ọlọ́mọ ń gbà mí.
Ẹni ọlọ́mọ.
Kò dénú ọlọ́mọ nìkan ni bàbá wí. Àwọn Quadri Hamzat ló polo ló sọ yìí pé bá a yẹn ní pé bá a nọmọ mi ò dénú ọlọ́mọ. Bàbá náà rẹ̀ sọ kò dénú ọlọ́mọ.
Òde náà lọ́mọ èmi mo bí. Àjọmọ̀ justice náà ni wọ́n kàn fẹ́ kọ̀ yín ẹ̀ sí mi. Mo sọ.
Bàbá wa sọ pé òun àti ẹ̀pá àwọn jọ máa wá justice náà ni, pé wọ́n kàn fẹ́ kọ́ ẹ̀yìn ẹ̀, wípé àwọn àtàdúrà àwọn jọ máa wá justice náà ni, wípé wọ́n kàn fẹ́ kọ ẹ̀yìn ẹ̀ sáwọn ni.
Yín bí mo ṣe bá yín sọ̀rọ̀ ẹ̀, láti ìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ ti kú àti ìjọ sọ̀rọ̀.
Ah, ó burú jáì, ó burú díẹ̀, ó burú díẹ̀.
Wọ́n kó oúnjẹ tì í, wọ́n kó oúnjẹ tì í, wọ́n fún ní gbogbo nǹkan kó má bàa lọ sọ́dọ̀ bàbá ẹ̀. Ẹjọ́ kí ló ń bò? Ṣé kò fura sí?
Kí ló ń bò?
Bẹ́ẹ̀ ni.
Ó tó.
Kọ́mọ má bàbá bàbá ẹ̀ sọ̀rọ̀, àbá ti rí bàbá mi fún ni.
Àbí àwọn bàbá baby rẹ̀ rèé, àwọn òwúlẹ̀ baby tó wà lẹ́gẹ̀ẹ́ àti rẹ̀ tó ní wọn dẹ̀ claim àdúrà mọ́. Wọn claim àdúrà mọ́.
Wọ́n ìpè mi kọ́ mo bí àdúrà tó jẹ́ kí n mọ̀.
Kẹ́kúlẹ̀ kẹ́lẹ̀ mọ iye ọmọ tó ṣẹ́kù. Ẹ dá o, Daddy Mohbad, Karimo ti di top striker lórí social media báyìí. Kí ni nǹkan tẹ̀lé sọ pọ̀rọ̀ Karimo lọ́tún lọ́sì? Wọ́n ló kàn gbó kálukú já káàkiri.
Èmi mọ̀ pé ní lẹ́yìn Jésù, kò sẹ́ni tí Jésù ń lé dànù. Kí Jésù wá o ti sọrí burúkú tiẹ̀ máa lọ, o ò lè sọrí rẹ mọ́.
Top striker.
Ẹni tó burú jù tó bá lè gbàgbọ́ lójú kan náà, Jésù àdó sọ pé adarí ẹ̀ṣẹ̀ ẹ̀jì. Ẹ gbọ́dọ̀ pé ó sì máa wúlò, ó sì máa dà. Bí àwọn kan máa bẹ bàbá ò lè jẹ́ báwọn sọ̀rọ̀, kò jẹ́ ṣe mo jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ pé mo kóyàn mọ́ra, mo bó ṣe mánéjì yàn. Kò sẹ́ni tí ò lè wúlò, ó lè yí bí lọ́la, ó jẹ́ èèyàn gidi.
Pé kásá fi Kàrímọ́ lẹ̀ kó máa play gbogbo bí ṣe ń play bó ṣe káàkiri.
Kó máa ṣe gbogbo bó ṣe wù ú. Ara àwọn tí mo bá dín lónìí.
Torí tí mò ń gbọ́ ni pé top striker òun sáà ń bá gbogbo.
Ara àwọn tí Mohbad lò, òun ni Kàrímọ́. Ara àwọn tí wọ́n ń lò lọ́wọ́, according to what Baba said.
Ìyẹn jà lọ káàkiri tiẹ̀ ni wọ́n ní sáà ń jà kiri tiẹ̀.
Mohbad ló ń lò.
Ló ń lò ó. Ok, nfa mo rí mo tiẹ̀.
That is that about that. Kí ni wàá ní bàbá sọ tó bàdí ń bẹ̀?
Ẹ jọ̀ọ́ bọ̀dá láti ẹ má bínú, mi ní pẹ́, mo sì wà lẹ́nu iṣẹ́ torí ọ̀rọ̀ yẹn ló jẹ́ kí n sáré wọlé. Mo máa tó close, máa jọ yín padà. Ẹ jọ̀ọ́, jẹ́ n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Lálẹ́ àná, ṣe mọ̀ wípé opinion oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbàtà dọ́rọ̀ yẹn sílẹ̀, oníkálukú express opinion ẹ̀, but èmi sọ ní alẹ́ àná yẹn wípé bí bàbá ṣe sọ̀rọ̀ yìí pé ó sọ Yomi ṣe.
Hello, Bọ́dá Láti. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe play record yìí because
jẹ́jẹ́ jókòó tí wọ́n lọ bá, tí wọ́n fẹ́ gba ransom lọ́wọ́ ẹ̀, pé tó bá jẹ́ wípé Yomi nǹkan míì ló mú àdúrà sí, pé that means pé Yomi fẹ́ forí ẹ̀ gbèpè nìyẹn, pé bet lórí nǹkan tí Yomi tó mú tó competitions fún àdúrà sí i, pé jẹ́jẹ́ Yomi ni Yomi jókòó, àwọn náà lọ kọ lẹ́tà sí, pé so bí woman yẹn ṣe ṣépè yẹn, that means pé kò lè, èpè yẹn ò lè jẹ́ ti Yomi. Bẹ́ẹ̀ mi ṣe ṣàlàyé lánàá, bó ṣe yé èmi sí lèmi ṣe sọ. Oníkálukú dẹ̀ ń sọ, ẹ mọ̀ pé ọ̀rọ̀ oníkálukú bó ṣe ń yé oníkálukú, ibi téèyàn máa gbọ́rọ̀ gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó oníkálukú dẹ̀ give opinion ẹ̀, tó bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Mi ì ní fẹ́ kó tún jẹ́ nǹkan tó yẹ pé wọ́n tún máa pè tó máa di wàhálà. Tó bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ mo jẹ́ ká mọ̀ lánàá pé bí ó ṣe yé èmi sí o, pé nǹkan tí bàbá ṣe kò ṣe pé bóyá kò nífẹ̀ẹ́ sí nǹkan tí Yọ̀mí ṣe, pé tó bá jẹ́ pé Yọ̀mí àwọn ò lọ bá Yọ̀mí ká máa kọ lẹ́tà sí, tí Ṣadé bá ṣépè yẹn, ìpè lè mọ́ Yọ̀mí, pé bẹ́ẹ̀ jẹ́jẹ́ Yọ̀mí ni Yọ̀mí jókòó lórí nǹkan tó ṣẹlẹ̀ ládẹ̀ lọ́ba fún. So bó ṣe jẹ́ nìyẹn. So sister baby adé náà, everybody náà sọ opinion tiẹ̀ bó ṣe yé oníkálukú sí. So kì í ṣe pé bóyá wọ́n dá ọ̀rọ̀ bàbá kalẹ̀, wọ́n ń bú bàbá. Nǹkan tí mò ń try láti sọ náà nìyẹn.
Opinion
Bóyá ó da kalẹ̀ tó ń bú wọn, wọ́n kàn
So kò dẹ́ ṣe nǹkan kan náà ni everybody máa sọ.
Nǹkan kan náà dẹ̀kọ̀, àwọn different different èèyàn ló wá bẹ̀.
Different people náà ló sọ̀rọ̀.
Ẹlòmíì dẹ̀ tún wọ bẹ̀.
Bẹ́ẹ̀ táwọn èèyàn bá ṣe máa ń
Ta ló gbé mánu Dùmọ́sù yẹn wá?
Ó ti tó, ẹja mẹ́nu kó ń bẹ, ó ti tó, ẹja mẹ́nu kó ń bẹ, kò sí
So àti ó jẹ́ kẹ́mi náà
Mo kí gbogbo ilé, ẹjọ́ ẹ má bínú tó torí tá bá tún bẹ̀rẹ̀ sí prolong ẹ̀ sí, á ti máa ta káàkiri. Tó kì í ṣe pé bóyá wọ́n ń fi ọ̀rọ̀ yẹn bash bàbá, oníkálukú sọ bó ṣe bọ́rọ̀ yẹn ṣe gbà lára ẹ̀ ni.
All right.
So bó ṣe jẹ́ nìyẹn, ẹ ǹlẹ́ o, ẹ kú iṣẹ́.
All right. Ṣó wà?
Ẹ jẹ́ ká move on, ká sọ nǹkan míì lórí nǹkan míì.
All right. Ṣó wà?
Yes, sir. Ẹ káàsán, sir. Good afternoon, everyone.
Good afternoon.
Yeah, sorry to say this. Nítorí ọ̀dọ̀ yín ni mo ti meet Mr. Yomi on your platform. And I would love to talk to him in private because I want to report him. I won't like to disclose this.
Can I give you my number?
That's what I want, sir.
Are you ready?
Other phone. One minute, sir.
Police and Lagos State government are willing to do the right thing. The Commissioner of Police receives nothing less than 200 petitions in a day.
Hold on, please. All right, sir.
+353.
+353 353.
87.
87.
647.
647.
6156.
61
56. 56 56.
Okay. Let me call it again. +353 87 64 76 15, then 6.
Yeah.
All right, ẹ ṣé máa. Can I call now?
Give me a minute. Since you down. Orí mi, brain mi ò settle for now. Oh my God.
We have right to speak truth to authority. Anybody that is working in government position, a governor, a senator, a commissioner,
Charger ti bàjẹ́ báyìí sí.
And you don't want to be criticized or people should question you, you have no place in those positions. If you are proud, arrogant, or too, you are full with
And Olúṣọlá. Olúṣọlá.
Ẹ káàárọ̀, ẹ káàsán gbogbo ilé àti gbọ́dọ̀ kan níta. Mr. Yomi, at this point, ṣé ẹ̀yin ò feel pé bí a pé a need public lawyer?
Yeah, I agree with that 100%. Mr. Lati said he did that idea and I supported him. But ọlọ́mọ ẹ̀ka àwọn ayé fi ọ̀rọ̀ ẹnu kan fi gba ayé ọwọ́ yàn. Wọ́n change ẹ̀ mọ́bọ̀dá yẹn lọ́wọ́ because he sought advice lọ́wọ́ àwọn tó wà nù ayé. Wọ́n lè gba advice yẹn. He was supposed to take action. Torí gbogbo yẹn bí ẹ lè rí kí n bínú sí wọn sáwọn kan yẹn. The only problem tí mo ní pẹ̀lú wọn àti Yèyé Kúdí was they shunned me. Yàtọ̀ sí yẹn, no any problem for anybody. And they are doing the right thing. And that is why I was able to say, when they realize that justice is not being served, ó ń ká wọn lára, you see it in their adrenaline. Ẹ jọ kí lè ọmọ ìgbé ṣòsì The only person tó.
Mr. Yomi.
Ah, ta ni o mute now?
Tó yẹ pé ìlara and double agent tó ń lé ní búkì yẹn, tó ń sọ̀gẹ̀dẹ̀, tó ń gbé wọn débẹ̀, tó ń gbé yín lọ bí rọ́. Because she didn't do the nonsense. I just say, ẹ wọlú rubbish tó sọ tó ń bá padà.
Mr. Yomi, please, can I quickly submit my submission?
Olúṣọlá. Ayọ̀mí, ó yá sọ̀rọ̀.
Irọ́, Mr. Yomi, orúkọ ẹ̀ now is Buki Monkey. Ó ti yẹ yín. Buki Monkey là ń pè é.
Sharon. Sharon Love. Ah, kí ló ṣe gbogbo everybody lónìí? Ayọ̀mí. Ah.
A kú ètò sá o.
Bóòní.
A kú àtàárọ̀. Dáadáa ni sà. A kú justice. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ló jẹ́ kí n máa bèrè comment section pé mo ká ní ẹ̀yìn ni àwọn yẹn ń bú tẹ́lẹ̀ ni. Wọ́n àwọn ẹ̀kọ́ ń drag àbí wọ́n bá yín jà ló jẹ́ kí n máa bèrè comment section. Àmọ́ mo ti wá understand pé bàbá ló ń sọ̀rọ̀ ń sìn. Ẹ̀ṣẹ̀ understand ni. A dẹ̀ kú ètò. Ọlọ́run á fún wa ní justice lágbára Ọlọ́run.
All right.
Yes, sir.
Mr. Samson. Sharon. Sharon.
Mo lè sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ bàbá.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀ sẹ́.
Yeah, wọ́n ti rí i pé Mr. Yomi ní akíkanjú láti lè follow issue up láti jẹ́ ká ráwọn fact tó lágbára. So tó wá fẹ́ ṣe ni pé táwọn bá tán ní sùúrù, táwọn fún ní distraction, pé bóyá a lè tètè ṣe ké pé because of pé bó ṣe fipò ṣe wà lórí stage ló ṣe fipò ṣe máa wà ní line of justice for Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ wọn gọ̀ nítorí pé most of them wọ́n mọ̀ nípa tó pè lálùtà. Àwọn tó bá tẹ̀lé Gani Fáwẹ̀hìnmí gba ayé olóògbé kọ́lọ́ fọ̀rọ̀ kẹ́ Gani Fáwẹ̀hìnmí, wọ́n á mọ̀ pé téèyàn bá ti focus lórí nǹkan kan, kò sí any distraction tó lè wà, èèyàn máa fẹ́ dànù pẹ̀lú afẹ́fẹ́ ni. So nǹkan tó ń ṣe wọ́n gangan ni ẹ tó fi ń má ta mọ́ pọ̀ mọ́ àtàmọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé bàbá náà ti dúró, ti rí i pé tó ò bá rí di ọ̀rọ̀ yìí, òun ò ní jáwọ́. So gbọ́n tá lè ṣe náà ni pé kí bàbá ṣá lè wẹ̀yìn wò bí ìyàwó Lot. Bàbá òdẹ̀ ní wẹ̀yìn, a máa rétò, a máa rí ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí. Ẹni tó máa kú ló máa kú, ẹni tó máa rìn lọ ló máa rìn lọ, ẹni tó máa ya wèrè ló máa ya wèrè. Gbogbo ẹ máa lójútùú lágbára Ọlọ́run. Tàdúrà tàdúrà, tàwẹ̀ tàwẹ̀ àti tọpọlọtọpọlọ, gbogbo ẹ máa lójútùú. Gbogbo àwọn tó dẹ̀ máa ṣiṣẹ́ ìta máa fi ṣe láṣeyọrí, Ọlọ́run máa gbọ́n dìde gẹ́gẹ́ bí n tẹ́ sọ lẹ́ẹ̀kan. Báwọn kan bá ti ń jábọ́ lọ́nà tí bàbá sọ, báwọn kan bá ti ń jábọ́ lọ́nà, làwọn míì máa dìde. God Bible sọ ó ní téèyàn bá kọ̀ tí ò gbọ́ lọ́n ga, òkúta á dìde. Bó béèyàn kọ̀ tó lóhùn ṣe mú, òkúta á dìde, á dé èèyàn á wádìí àṣírí ikú tó pa Mohbad. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa fìdí ẹ̀wọ̀n wá lágbára Ọlọ́run. Àwọn olòṣì ló máa rẹ̀, àwọn ọlọ̀tẹ̀ ló máa rẹ̀, because kò sí bí ó ṣe ní sí ẹni bí tó ń pọmọ lọ eré balùwẹ̀ tàbí ẹni bí èrò bọ́ọ̀sì tí ò ní sí nínú justice for Mohbad. But tó bá yá, a máa yí kókó náà àlìkámọ̀ lójú ọ̀nà náà ni. Bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run á ràn wá lọ́wọ́, á ṣàṣeyọrí.
Onílé, ẹjọ́ ẹgbẹ́ Wẹ́sọ̀ wọlé, Wẹ́sọ̀ wà sálẹ̀. Meanwhile, ẹ lè drop èmi fún Wẹ́sọ̀, máa padà wá.
All right.
Hello, ready?
Hello.
Yeah, ẹ káàsán sir. Èmi ni mo ṣe pè yín tán sìn. Like, I collected your number on your platform.
Okay. Hold on, I'll call you back. Ìbírónkẹ́. Ìbírónkẹ́.
Hello, ẹ káàárọ̀, Brother Lati.
Ẹ káàárọ̀.
Yeah, ẹ kú iṣẹ́, kò jù. Mo kàn fẹ́ sọ nǹkan méjì ni fún yín, Brother Lati. Ọlọ́run á help yín, Ọlọ́run á dẹ̀ dúró tì yín. A lot of things ló ń ṣẹlẹ̀, but ipò àgbà tẹ́ wà, Ọlọ́run olórí ẹbí tí gbogbo wọn ń pè yín, ẹ túbọ̀ continue in that line. Ẹ jọ̀ọ́, ẹ má máa sábà máa gbọ́ nǹkan táwọn èèyàn bá ti sọ, because mo pé for the most part, ẹ tí ẹ sábà gbọ́ gbogbo àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀, because tó máa ti wá sọ, ẹ wá ní à ìgbà ọ̀nà sọ, ìgbà ọ̀nà sọ. Ẹ ṣáà máa ṣe tí ẹ ṣe ń ṣe, tọ́lọ́run dẹ̀ ń fún yín ṣe. Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ máa rí ṣe náà. Ọgbọ́n tẹ̀ ń lò àti sùúrù àti wisdom tẹ̀ ń lò, gbogbo ẹ̀ náà, Ọlọ́run á continue that line pẹ̀lú yín. Mo kàn ní kí n encourage yín láàárọ̀ yìí. I really don't have so much to say. Ẹ jọ̀ọ́, ṣe ti gbọ́? Ọlọ́run á dúró tì yín àti gbogbo àwọn tó dẹ̀ dúró tì yín.
Ẹ ṣé gan.
Tì yín lótìtọ́ àti lódodo. Àwọn kan wà lẹ́yìn yín tó yẹ pé kò síbi tẹ́ fẹ́ lọ báyìí, they're gonna be there with you. Ọlọ́run á help àwọn náà. Á dẹ̀ ṣọdún ayọ̀, ọdún ayọ̀ la máa ṣe.
Ẹ ṣé.
Nǹkan tí mo kàn ní kí n sọ nìyẹn.
Ẹ ṣé gan ma.
Ẹ lè drop mi kẹ́lómi wọlé.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
Because ta ló máa ever sọ fún mi pé irú tí gbogbo òyàn níṣẹ́ lọ bí a sọ fún yín o, ẹ̀yin àti kàrí wọn nìkan ní ìjọba ṣe ní tìlọ tí mo dẹ̀ lọ.
Westo.
Mo tiẹ̀ ti dé, mo ti dé èbúté. At least mi ì ní sọ anything síta mọ́, mi ì dẹ̀ sọ anything, but I was careful. Mo ṣe dé Nàìjíríà, nígbà mo dé Nàìjíríà ló ṣẹ̀wọ̀ pé mo dé Nàìjíríà, kò mọ̀ pé mo bọ́ Nàìjíríà. Maybe nọ́mbà bá tẹ̀sí bà mí. Gbogbo ìgbésẹ̀ tí mo gbé, àwọn some other steps I was taking, ìdí tó ṣe ń pè lólúwọlé tó ní bóyá fake ni, because kí ni ẹ̀kọ́ sọ pé Yomi now tún ṣó ẹnu kò. I was trusting her, but kí ni ẹ sọ pé you are the one on the front line, ṣó ẹnu kò. Tó bá ti ash, tó ti marginalize, then òun ló máa kọ́kọ́ gbọ́ kẹ́nìbọ̀dì tó gbọ́. Àṣẹ Ọlọ́run ló ní pé kí n tẹ. If not ni the only thing tó fẹ́ pa èmi àti ẹ̀ pọ̀ ni pé tá a bá débi tí a ti nídìí key money. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ pé, ah, mi ì fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ̀yin tèmi, let's get a radical lawyer with no, kò ṣe púpọ̀ lórúkọ tiẹ̀, but kò ń ṣe ẹni tó máa lè máa bá pé, "Oya, come and sell your future, come and sell your future."
But Mr. Yomi, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan.
Ẹ jọ̀ọ́ sà, gbogbo ilé
Báwo ni báwo ni kinní yẹn ṣe link sọ́wọ́ àwọn ti bíbà? Like gbogbo message tẹ́ ẹ send yẹn, báwo ló ṣe link out sọ́wọ́ àwọn ti anti justice yẹn tó fi sọ pé kò yẹ kán mú àdúrà?
Ah, ìyá mi, ìbéèrè ńlá lẹ béèrè. Like I said, gbogbo yín náà gbogbo yín náà tó bá lọ wo àwọn kìíní, you are part of the people that said this is the only person I should.
Mo ti ń béèrè ọ̀rọ̀ yẹn láti jọ yìí ní ìrẹ́yàn dá mi lóhùn.
Àrí Westo, báwo ni?
Olórí ẹbí. God bless you for all you do for justice.
Kí ló ń ṣẹlẹ̀?
Mo ṣẹ̀ṣẹ̀ parí show ni, but mi ì lè kọjá ní ọ̀dọ̀ yín, especially tẹ́ fi lè pè mí kí n sọ pé mi ì gbóhùn èèyàn. Wọ́n ní àjànàkú kọjá, báwọn ṣe sọ Yorùbá, ẹ jẹ́ bá mi sọ Yorùbá, wọ́n ní.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Àgbàwo ni yín, ẹni wájú ni yín, ẹ̀dẹ̀ ní dèrò ẹ̀.
Kú kọjá mo rí nǹkan fìrí.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ̀yin ọmọ ìbílẹ̀, ẹ ṣe, èmi náà máa lọ kọ́ Yorùbá. Well done, sir. Ó dà pé ojú yín look dull díẹ̀, but I can understand. Gbogbo ẹ̀ náà mọ́ra wọn mọ́ra wọn, ó sọ everybody. But it is what it is, Bọ́dá Láti, ẹ jẹ́ nǹkan rin kan on behalf of people here, our people all over the platform. I'm talking about genuine people. Wọ́n ní ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrà sọ, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Orin yẹn jẹ́ kankan, ẹ jẹ́ ká máa kọ̀kọ́ orin yẹn. Orin yẹn bá justice for Mohbad lọ pé Ọlọ́run dá ẹ̀mí wá sí despite all the balabu. Orin yẹn bá ọdún tá a wà lọ wípé despite all that has been happening, God still save us till December. Many wanted to be like us, but wọn lórí ọ̀fẹ́. So orin ńlá tí mo fẹ́ ká máa rántí gbogbo ìgbà lọ. It's a grateful song, it's a worship song, it's a song for ourselves to cool ourselves, to cool our soul, to grease and oil our soul. Anyway, having said that, Brother Lati, kò sí much. Ẹ jẹ́ ká remain focused, ẹ jẹ́ ká máa bá ètò lọ. I'm happy that I'm free on this platform to come back as free as I used to be. Onílé máa understand me properly why I'm saying this, because ẹ mọ̀ ìgbà kan ó really pé mi ì lè ṣe bó ṣe wù mí lórí platform yìí bí mo ṣe máa ń ṣe ń gbà kan, but to the glory of God, mo fi pé máa lè ṣe bó ṣe wù mí nísìn, you understand?
Mummy Coffee.
So Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ jẹ́ á máa bẹ́tò lọ, let's not be distracted. Ibi tá ò jìnnà, ibi tá à ń yà sí ló pọ̀.
Bẹ́ẹ̀ni.
In Jesus' name we pray.
Amen.
Thank you, commenters. So thank you, panelists. Thank you, everyone. Cause struggles, ẹ̀yin ni máa kíjù, ẹ̀yin commenters, ẹ̀yin great cause struggle nínú panel. Ẹ̀yin ni máa kíjù. I salute you. Àwọn life wire nìyẹn. Without them, no show, no program. So I salute you all. If I mention any name, it will take
I have a question from you, please. Nígbà tí gbogbo ẹ̀ rí bó ṣe rí, tí gbogbo ẹ̀ lọ bó ṣe lọ yìí, kí ni next step wà báyìí? Kí ni next step?
Brother Lati, some of the things tí mo máa fẹ́ pè ní next step yẹn, máa prefer kémi àti yín sọ behind the closed door, but n tí mo lè sọ síta níbẹ̀ òun ni wípé Yorùbá bọ̀, wọ́n ní bá bàbá ẹni tá a gbé tá a dà lọ́dún 7 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò bá ti gbè wá, wọ́n ní amú nǹkan míì ṣe ẹ ti understand. Òwe ni mo parọ́, ẹ̀gbọ́n mi, mo tún sọ lẹ́ẹ̀kan sí, wọ́n ní ifá bàbá ẹni tá a gbé
Mummy Coffee, ẹ káàárọ̀.
7 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó wọ́n ní ká sílẹ̀.
Ọ̀dà Wàsíù, ẹ Everybody o.
Ẹ bẹ̀rẹ̀ nìyẹn, ara ti kan sí èmi ò mẹ́ni tẹ́ ń bá wí. Westo ló wà bíbá, èmi ò mọbi tẹ́ ti rórúkọ tẹ́ ń pè. Ẹ ṣáà fi mí sílẹ̀, ẹ ṣọ́ra yín o.
Sẹ́yìn nìkan lẹ wà ń bí ni?
Èmi nìkan kọ́ ni mo wà bí ló ṣe yà mí lẹ́nu pé ó ṣe jẹ́gbà tí mò ń sọ̀rọ̀ lẹ́yìn rántí pé fẹ́ kí wà sí kan comment section. Ẹ ṣọ́ra yín o, máa drag yín o. So bọ́lá láti èmi àti yín á sọ̀rọ̀ behind the way forward ni pé Kò sí tómi tuntun bá ti rú, ọ̀nà ẹja tuntun ló máa.
All right, hold on. All right. Hold on.
Hello, sir.
Hello.
Hello, sir.
Kò sí wàhálà, ẹ ṣe.
Ẹ lẹ́sà, ẹ kó ètò. Ẹ jọ, Wẹ́tò ni mo fẹ́ bá sọ̀rọ̀. Wẹ́tò mo fẹ́ bá sọ̀rọ̀. Kó rọra Rọra sọ òwe o, kán tó tún yí mọ́ lọ́wọ́. Kó rọra pa òwe kán tó tún yí mọ́ lọ́wọ́. Òwe ni bàbá pa lánàá kán tó yí mọ́ wọn lọ́wọ́, so kó rọra pa òwe kán bá tún yí mọ́ lọ́wọ́.
Òwe season la wà ní òwe season. Wọ́n ní kò ṣọ́ òwe pa.
Ẹ bá mi appreciate kọ́là yẹn, kọ́là yẹn, ẹ ṣé o. Ṣẹ́ni inú mi máa ń dùn tí n bá ń rí àwọn èèyàn tó máa ń sọ pé Westo, bóyá mo sọ̀rọ̀ dáadáa o, bóyá mi ò sọ dáadáa o, ṣé tó bá ti lè ní à Westo ṣọ́ra o, kọ́ máa ṣe Inú mi máa ń dùn gan, ó máa ń jẹ́ kí n máa feel loved pé ah, àwọn èèyàn sì like mi.
Onílé o.
Ẹ ṣé, Ọlọ́run ò nífẹ̀ẹ́ yín náà sílẹ̀ o. Wọn ò ní yí mọ́ mi lọ́wọ́, wọn ò dẹ̀ ní yí nǹkan tí ò ń ṣe tiwa náà mẹ́yìn náà lọ́wọ́, àtẹ̀yìn náà àtọmọ àti gbogbo wa o. I really appreciate. Thank you. God bless you. We move, we move, we move.
Mọ́mí Kọfí, ṣẹwà? Ṣẹwà?
Ẹ mo wà ó, mo gbádùn yín ni o. Ẹ káàsán everybody, panelists and commenters o.
Èwo lẹ ṣe?
Àti bọ̀dá Wàsíù.
Èwo tún ní bọ́dà Wàsíù?
Kí ló dé ẹ wò bọ́dá làjú, mo máa drag àti kọ̀ọ̀kan máa lọ ṣe show fún wọn.
Mo ń gbádùn mo ń gbádùn
Máa lọ ṣe show fún wọn.
Ẹ já wa sí.
Gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ bọ̀ ẹ̀mí. Tẹ bá bẹ̀ mí mi nígbà. Ṣé tẹ máa pè mí ní àkílódé ibo lẹ ti rórúkọ tẹ́ ń pè mí nà?
Ìwọ lọ ṣe ṣò.
Tí mo rò pé wàhálà tí mo rò pé ń play Yomi nísìnyí.
Yeah.
Tó kú yẹn yìí tó ṣe mú bí ìdí ọ̀bọ, ó ṣẹnu bí ẹnu àtẹ ọ̀run lá gbogbo àmàṣe tó sẹ́wọ̀n ẹ máa ṣe ní pàṣàpàṣà.
Back to sender lọ̀rọ̀ yẹn, back to sender lọ̀rọ̀ yẹn.
Ẹnu èmi náà mú o, ìfẹ́ wèrè o.
Back to sender lọ̀rọ̀ yẹn.
Ṣerú yẹn ló tẹ̀ máa ṣe kankan fún mi.
Yeah, Mr.
Irú àwọn ẹ̀kọ́ yẹn lè máa bọ́ sórí social media máa déríkì irú àwọn yẹn wà síbẹ̀.
Esu, Esu,
Yìí tó fẹ́ wọ́n máa padà, yìí tó máa padà fẹ̀mí ara ìdí ló pọ̀ nù wọn, because tó bá ti gbé ọwọ́ tó yẹ kó gbé
Mr. Esu, are you there?
Èmi mò ń jà fọmọ yín, mò ń jà. Ṣé Mohbad ló máa pé okay o, don't fight for me?
Africa Radio.
Ṣé mi ní sọ pé Mohbad ṣé òye kò ya wèrè? Ó dà wọ́n gan fúnra ẹ̀ gan ò lè stop Mohbad, fúnra ẹ̀ gan ò lè stop mi mọ́. Kọ́kọ́ lẹ́tà sí mi pé don't continue to fight. Màá ní òun ṣe exercise. It's not even your case, Mohbad. It's not even Mohbad's case again. Kábọ̀sì bọ́ sí bàbá ẹ̀, kábọ̀sì bọ́ sí kìnìkan Ṣadé. It's the state, aráàlú. It's us. So we must pursue it and we must cooperate, forgive one another, forget about whatever anybody has said before, because at the end of the day, it is still part of the struggle. People will disbelieve you, they will hate you, they will misunderstand you, they will do anything until you prove yourself, and you must earn respect. Tọwọ́ náà ni mo wá tí máa ní mo sá lọ, mo tún padà. Owó náà ni mo wá yẹn. Ẹ gbàgbé ẹ̀ náà. Ká ní pé Ọlọ́run ò gbàṣàkóso ni wọ́n ṣe máa fi ọ̀rọ̀ owó ₦250, 250, 52 naira 50 kọ́bọ̀, wọ́n máa tún fi wọ́ olú ẹ̀ wọ̀ kú wọn nìyẹn. Torí ète obìnrin ni. Nígbà tí ó rí pé òun ti jábọ́ jù, òun lòun ṣe ohun tí ò da, òun lòun ṣe double agent, ó kàn switch sọ̀rọ̀ owó ni. Ṣé ẹ gbà láti abẹ́gbà láti owó tí mi ò rà láti ẹ̀? Torí pé àti bẹ̀rẹ̀ òun tẹ fi ń bring me down ni mi ì rẹ̀ rí tòótọ́ ní mi ì rí. Wọ́n ti record lọ. Ah, bẹ́ẹ̀ ni ìyá kan bẹ̀rẹ̀ sí sọ, ah, kí ni kan wọn ò kú sáwọn ilé lọ́mọ ṣá, sáwọn àgbàlagbà lélẹ̀. Why will you do this? Ẹ ti ẹ rò pé èèyàn ti ń bí orúkọ bọ̀. This is an actor. So ẹ lọ sínú lọ́sẹ̀ kẹ́ gbọ́ pé Yomi owó involve Yomi pẹ̀lú any actor mi kò ṣẹlẹ̀ rí ní ayé mi. Baba so will tell I would rather fight for you. Tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ owó ẹ lọ bèrè lọ́wọ́ lọ́rẹ́bù mi. When I was PA and SA to Honorable Omoboriola Ogbara at the Lagos State House of Assembly,